Wá ń wo fóònù mi, mo kàn wo fóònù mi lọ́jọ́ yẹn, mo kàn scroll ni, mo wá rí picture ẹni yẹn ní, "Ah, man yìí rèé." Mo bá rí pé man yìí ti text mi níbi 2 years ago. Wọ́n sọ fún mi pé, "I love your program, please can you come and help someone in our area?" Yes, that is what he text me.
Ah, ìyẹn Àgbàlá Gabriel.
Ẹ nà pé, "Ah, can you come and help me someone?" Around 2 years ago the message yẹn o. "I love your program and you are really a blessing. I like what you are doing. Can you please come and bless someone?" Ó ṣáà wọ́n send picture ẹnìkan pé màmá kan. Mo dẹ̀ reply pé, "Ah, ẹ sà, mo ṣe irú nǹkan tí program yìí wà about ọpọlọ tó dẹ̀ mọ̀ pé ohun tó carry ó kọjá yẹ̀dẹ̀yẹ̀dẹ̀, tó ní láti
Ní láti sáré.
Ẹ mọ̀ pé size irin yàtọ̀ síra wọn. Ah, size irin yàtọ̀ síra wọn.
Irin sì wo ojú rin.
Ó ń mú ojú ra wọn lọ. Irin ní méjèèjì, but ìyàtọ̀ wà níbẹ̀. So èmi dẹ̀ máa ń sọ pé mi ní kéèyàn gbé ṣòro wá bá mi o, pé àwọn tí Kasnaty ràn lọ́wọ́ o, bóyá à ń lọ aré èèyàn ẹnìkan help ẹ̀, but tán bá lẹ́nìkan ní ṣòro, ẹ̀hẹ́n, kó máa bá mi.
Tẹ́ bá ṣalábàápàdé
Mo fi lé tèmi ṣe yàtọ̀ tó bá gbọ́n program social media. Ètò Kasnaty kọjá pé ká kàn máa fúnyàn lówó, ó tún máa ń ní òye àti ìdarí ẹ̀mí Ọlọ́run nínú. Èmi ní kéèyàn máa pè mí. Mo rántí ìyá mi, ọjọ́ yẹn ni mo pàdé ẹnìkan tí mi mọ̀ pé ẹni tí mo fẹ́ lọ fún ní nǹkan, ọ̀rẹ́ ìyá mi ni tó mọ̀ mí láti kékeré. Ẹnìkan wá pè mí, ẹ̀mí yẹn ni ṣé mo fẹ́ fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Mo bá ní okay, mo raise owó fún wọn. Ìjọ tó ń kúrò lọ́dọ̀ mi gangan, ọ̀dọ̀ Àgbàlá Gabriel ló ń lọ. Èmi ò mọ̀.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò wá. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà lẹ tún ń wò. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ti ń wojú àlejò mi tí mo ní ní dédé àsìkò yìí. Ẹ mọ̀ wò pé ìlú mọ̀ọ́ká náà rèé. Ó yà yín lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti ń dárúkọ wọn gan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi sílẹ̀ sọ́dọ̀ tí wọn gangan, káwọn náà kí wọ́n kí yín, kí wọ́n sì dárúkọ yín fáwọn tó ń wò.
Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tẹ́ ti ń wò mí. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Kasnaty
Sugar. Oh, sugar, sugar.
Sugar, iyọ̀.
Ó pọ̀, ó dà. Ẹlòmíì wò yín fúngbà àkọ́kọ́. Ta ni Kasnaty Sugar?
Kasnaty Sugar jẹ́ ọkùnrin tí ó jẹ́ àkọ́bí nínú ìdílé ẹ̀ lọ́dọ̀ màmá àti ìyá ẹ̀. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí, ṣùgbọ́n ìlú Èkó ni mo gbé dàgbà kó tó di pé mo wá sí Abẹ́òkúta. Mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Òṣòdì, mo sì parí ẹ̀ ní Òṣòdì. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ gíga, ìyẹn secondary school, ní Èkó, mo parí ẹ̀ sí ìlú Abẹ́òkúta. Ṣùgbọ́n nígbà tí mò ń ṣiṣẹ́ yìí, tí mo wà nílé ẹ̀kọ́ yìí ni mo ní ìyá mi jáde láyé tó rán mi lọ sílé ẹ̀kọ́. So ó jẹ́ kó ga ara díẹ̀ fún mi, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo kà á jáde. Lẹ́yìn náà, mo tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọkùnrin. A ṣáà lò ìgbésí ayé wa lọ́nà tó dáa, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run títí dòní.
Ẹ jẹ́ kí ìyẹn ó gbọ́ títà kó jókòó ná, ká wá tún mú láti bí. À ń gbọ́ awuyewuye kan. Ìyẹn ló jẹ́ kí n dìde pé, ah ah, ẹ jẹ́ kí n tiẹ̀ tọpinpin, kí n wá yín kan. Mi ò rò pé ẹ tiẹ̀ rí mi rí, àbẹ́ rí mi rí ni?
Mo ń wojú yẹn náà, orúkọ ni mò ń gbọ́.
Orúkọ lẹ̀ ń gbọ́.
Mo ṣáà ń gbọ́ Fásùgbà. Mo mọ̀ pé Kúnlé Fásùgbà, mo mọ̀ yẹn dáadáa. So Tóbi Fásùgbà yẹn mò ń try láti wò ó gan pé Fásùgbà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́
TV. Ẹ ra sà.
Ẹ ṣeun púpọ̀ sà. N tí mo gbọ́ táwọn èèyàn sì tún wí, táwọn èèyàn míì náà ń gbọ́, ó ní wípé, ah, Kasnaty Sugar, gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n sì tún jẹ́ ẹni tí wọ́n mọ̀ káàkiri ojú òpó ayélujára ní ti pé ká ṣe ìrànlọ́wọ́ fáwọn ènìyàn, kí a tún fi àwọn nǹkan tó jẹ́ bí òye fún àwọn èèyàn, àtàwọn èèyàn sì lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n mọ̀ yín mọ̀ gẹ́gẹ́ bí ìyẹn. Wọ́n á ní, "Ah, ẹnìkan mà tún wà o, ẹ jẹ́ ń dárúkọ ẹni náà." Wọ́n ní Àgbàlá Gabriel. Wọ́n ní, "Ah, ṣé ò ní máa ṣèdíwọ́ fún yín àbí bó o?" Ẹ gbọ́.
Ẹ gbà mí. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ìdíwọ́. Irọ́. Kí Kasnaty tó bẹ̀rẹ̀, ṣe bá nǹkan tí ń ṣe. Níwọ̀n ìgbà tí Kasnaty ò ti dí ẹnìkan lọ́wọ́, kò sẹ́ni tó lè dí Kasnaty lọ́wọ́. So, a dira lọ́wọ́.
Ǹjẹ́ àjọṣepọ̀ kankan tiẹ̀ wà láàárín ẹ̀yin méjèèjì rí?
Ṣé rí ẹni tèmi bá ti rí lórí social media, yálà ẹni tí mo mọ̀ àbí ẹni tí mi ò mọ̀, ní pàtàkì bóyá Facebook, TikTok àbí YouTube, tó bá ti ń ṣe nǹkan tó dáa, mo máa appreciate ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ní ẹnujọ́ mẹ́ta yìí, mo rí fọ́nrán ọmọbìnrin kan lórí social media, mi ò mọ̀ rí. Ó ṣe skit kan nípa alábàárù, báwọn fẹ́ lọlé ọdún. At the end of the day, ó wá rí pé màmá òun ló ń ṣalábàárù lọ́jà. Òun dẹ̀ rò pé màmá ẹ̀ lọ sí shop. Màmá ẹ̀ wá ní pé torí láti rán lọ school ni. Mi ò mọ̀ rí. Ṣé bí content creator ni. Mo dẹ̀ rí nǹkan tó ń ṣe, mo dẹ̀ wá lọ sí Ìbàdàn. Ó fẹ́ ṣe birthday, ó ní òun fẹ́ kán bá òun celebrate màmá òun. Mo dẹ̀ bí àwọn fan mi all over the world kán bá mi celebrate, wọ́n dẹ̀ celebrate ẹ̀. Bí mo yín sọ̀rọ̀ yìí sìn, ó ṣe kò ṣe iye kan ti wọlé sápò mi. So Àgbàlá Gabriel, mo ṣáà mọ̀ pé mi ò mọ̀, èmi náà rí i pé ah, mo dẹ̀ like iṣẹ́ tí màá yín ṣe o. Mi ì tiẹ̀ mẹ́ni yẹn gan. Mo kàn rí i ni pé ah, I love this man, I love him. So ọjọ́ kan ní around early this year, ìyá kan jẹ́ ìyá àbèjì ọmọ aráyé le. Wọ́n lára wọn ò yá. So èmi dẹ̀ máa ń sọ pé mi ní kéèyàn gbé ṣòro wá bá mi o, pé àwọn tí Kasnati ràn lọ́wọ́ o, bóyá ń lọ aré èèyàn ẹnìkan help ẹ̀, but tán bá lẹ́nìkan ní ṣòro ẹ̀hẹ́n, kó máa bá mi.
Tẹ́ bá ṣalábàápàdé
But mo ń ṣe remembrance mummy mi lọ́wọ́ lọ́jọ́ kan ní obìnrin kan pè mí tó ń jọmọ ìyá àbèjì aráyé le. Ó kàn ní rárá sàmúlẹ̀ ẹ̀ka àṣà ta ló ń sọ̀rọ̀, ó lóun báyìí báyìí o, kí lẹ fẹ́? Òun gbọ́ pé tòmí máa ń ràn yàn lọ́wọ́ ni, ṣé mo lè bá òun ṣe báyìí báyìí? Mo ní à, nǹkan tí mò ń ṣe kọ́ nìyẹn o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo sọ̀rọ̀ yẹn, mummy wa ní dá lóhùn tó lóun ṣe remembrance mummy ẹ̀, kò fi sọrí ẹ̀. Mo dẹ̀ wà lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ pé mi náà mọ̀ pé ọ̀rẹ́ mummy mi ló bí lọ́jọ́ yẹn. Torí ètò tèmi máa ń ní ìmísí tí mo fi lé tèmi ṣe yàtọ̀ tó bá gbọ́n program social media. Ètò Kasnati kọjá pé ká kàn máa fúnyàn lówó, ó tún máa ń ní òye àti ìdarí ẹ̀mí Ọlọ́run nínú. Ẹ mọ̀, èmi ní kéèyàn máa pè mí. Mo rántí ìyá mi. Ọjọ́ yẹn ni mo pàdé ẹnìkan tí mi mọ̀ pé ẹni tí mo fẹ́ lọ fún ní nǹkan, ọ̀rẹ́ ìyá mi ni tó mọ̀ mí láti kékeré. Ẹnìkan wá pè mí, ẹ̀mí yẹn ni ṣé mo fẹ́ fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Mo bá ní okay, mo raise owó fún wọn. Ìjọ tó ń kúrò lọ́dọ̀ mi gangan, ọ̀dọ̀ Àgbàlá Gabriel ló ń lọ. Èmi ò mọ̀. But alẹ́ ọjọ́ yẹn lẹ́nìkan wá pè mí, àkáàsì ó tún ti ń ṣe program Ìbàdàn ni. Mo ní kí ló dé? Ní à ń gbóhùn kan sí i, bó ṣe ń ṣe program ló ń ṣe. Mo ní program wo? Mo kàn wo ni, mo ní ah, máa yìí ni ṣe mọ̀ màmá kíní kan. Èmi náà ṣáà bí ah, mo máa like style máa yìí kẹ́ ó fẹ́ jọ nǹkan tèmi náà ṣe. So mi wàá mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀ time yẹn, bóyá ẹnìkan mi ṣáà mọ̀. Ok, mo wá ń wo fóònù mi, mo kàn wo fóònù mi lọ́jọ́ yẹn, mo kàn scroll ni, mo wá rí picture ẹni yẹn ní ah, máa yìí rèé. Mo bá rí pé máa yìí ti text mi níbi 2 years ago. Wọ́n sọ fún mi pé, "I love your program, please can you come and help someone in our area?" Yes, that is what he text me. Ah, Ẹ nà pé ah, can you come and help me someone around 2 years ago, the message yẹn o.
Ìyẹn Àgbàlá Gabriel.
"I love your program and you are really a blessing. I like what you are doing. Can you please come and bless someone?" Ó ṣáà wọ́n send picture ẹnìkan pé màmá kan. Mo dẹ̀ reply pé ah, ẹ sà, mo ṣe irú nǹkan tí program mi wà about nìyẹn. Wọ́n wò pé ah, máa yìí ti pè mí ní ṣá. Ah, so máa yìí máa ń wò mí ṣe mọ̀, inú mi dùn pé wow, Ọlọ́run ṣe. Ẹ má ṣì mí gbọ́ o, mi ì sọ pé ní wá bá mi pòun fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ mi o, but ṣé nǹkan tí mo sọ, mo rò pé ẹ̀yin náà ń fòye gbé. Ah, wọ́n ní máa ti wá sọ́dọ̀. Mo kàn text. Ìgbà tó dọjọ́ kejì, ìyá ìbejì ọmọ aráyé wà lọ́dọ̀ mo ṣáà rí tó ń raise owó fún, inú mi dùn. Mo á send message pé thanks for supporting ìyá ìbejì ọmọ aráyé le. Wọ́n kàn ní, "God bless you, sir. Is this Kasnati?" Mo ní yes. Ah, mo ní so ẹni tí ẹ, you understand? Inú mi wá dùn. Ẹ jọ̀ọ́, kí nìyẹn fi affect ayé tèmi? Èmi ní kéèyàn má gbé ṣòro wá bá mi. Ẹnìkan dẹ̀ ní tó bá rẹ̀ tí nǹkan ṣe kán bí á bá wọn. Ó tó ní Elisha yàtọ̀ sí Elijah. Wòlíì làwọn méjèèjì bọ̀ tí ń ta fóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún sojú abẹ nípò dáadáa. Ẹ̀yin ní ká má wàá gbé ṣòro wá bá yín. Ẹ yànnà náà yẹn dáadáa.
Ohun tí mo sọ ẹ ṣe.
kò tí yé lómi
Nígbà tí ètò yìí máa ra mọ́tò fún bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì, èmi ni mo ronú kan iṣẹ́ tí bàbá yẹn ń ṣe pé mo fẹ́ lọ interview wọn. Bàbá ò pè mí páwọn nídìí mọ́tò. In fact, ọjọ́ tí mo ṣe program fún wọn lé wọn gan, mo kàn rí táyà mọ́tò wọn ni. Mo ní, "À, ẹ bá mi change táyà yìí," ní December 2001. Mo ní, "Ẹ bá mi change táyà yìí fún bàbá yìí." No, November 2001. Báwọn kan yẹn fẹ́ dáwó ni, ẹ bá ní, "Ẹ má change táyà, jẹ́ ara mọ́tò. Ẹ má jẹ́ kó dìgbà táwọn oní tíátà bá ní ṣòro ká tó máa láǹ fún wọn lówó. Ẹ celebrate wọn gbà tí nǹkan kan ò ṣe wọ́n." Báwọn yẹn ṣe ra mọ́tò fún bàbá yẹn nìyẹn. Ṣé mo pé bàbá ò pè mí? Bàbá Tàfà Olóyèdé, mo lọ ṣe interview fún wọn ni. Ibi tí mo ti ń ṣe interview fún wọn lọ ti sọ story ayé wọn, bó ṣe di pé ẹnìkan sanwó oṣù fún bàbá olóyè Tàfà Olóyèdé lórí program kan tó kú nìyẹn. Kì í ṣe pọ́n wá bá mi o. Bàbá Jírébi, Mo ṣe interview fún wọn. Wọ́n ní bo lẹ̀ ń gbé, mo gbọ́ pé báyìí báyìí. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé fún àwọn lówó láti rent ilé ni, àwọn tí nílé kan táwọn ń kọ́, but àwọn ò tí ì kọ́ parí, ó kù window. Èló ní window? Wọ́n sọ yẹ. Mo ní ẹ̀yin èèyàn bá mi fún wọn lówó, kí n ṣe pọ́n bí wá bá mi. Àbí ìyá tí mo rí lọ́jà tó ń tajà tí mo dẹ̀ bá sọ̀rọ̀ tó ń kọ́lé fún, àbí ṣọ́ọ̀ṣì tí mo lọ, kì í ṣe wọ́n pé èèyàn ń gbé ṣòro wá. Èmi ń lọ lójú títì.
Wọn ní.
Ọlọ́run darí mi sọ́dọ̀ wọn.
Ọlọ́run.
Mo ń lọ lójú títì.
Èdè yẹn, èdè yẹn.
Ọlọ́run ń darí mi sọ́dọ̀ àwọn tó ní. Torí mo rántí pé nígbà tí mo lọ sí Ìmẹ̀kọ last year, pásítọ̀ kan sọ̀rọ̀ kan, ẹ̀rí fídíò ẹ̀ máa fẹ́. Ó ní ó ṣe jẹ́ pé àwọn tó ní ìdí ẹ̀ gangan lọ́lọ́run máa ń darí Katsina sí. Lọ́jọ́ kan ní Ṣàgámù, bàbá kan ń roko lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀mí mi ní park níbẹ̀, mo lè park. Ah, bàbá, èló ló fẹ́ fún ìfowópamọ́ ẹ̀rọ yẹn ní 1,000? Ṣé torí 1,000 lẹ ṣe ń ṣe wàhálà báyìí? Bàbá àgbàlagbà yìí, ẹ̀yin èèyàn dẹ̀ ń wò wọ́n. Ẹ̀yin èèyàn bá mi support bàbá yìí, over 500,000 ní bàbá yẹn ní lọ́jọ́ yẹn. Bàbá kọ́ ló pè mí, èmi ni mo rí wọn. So àwọn máa ń ní káwọn èèyàn wá. So nígbà tí wọ́n dọ̀ ìyá ìbejì dọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí àmúdẹ ni mo like kíní gan kankan bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀mí mi wá sọ pé ah, wọ́n máa fún máa ní problem.
Ah, lọ́nà wo?
Ẹ ṣe ṣe nígbà tó bẹ̀rẹ̀ program àgbàlá ìyá ìbejì yẹn, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí bú ẹ, ó ń gbó sọ́gbọ́n ẹ̀, àwọn onítíátà nírọ́, wọ́n gbé ìyá ìbejì padà. Èmi ń rí, mo kàn kí fóònù mi mọ́lẹ̀ lórí program lọ́jọ́ kan ni. Tẹ bá fẹ́ gbọ́ program yẹn gan, màá sọ fún yín. Mo kàn pé ẹni yẹn ni, mo ní Àgbàlá Gabriel, mo rí nǹkan tẹ́ ń ṣe o, ẹ wà very careful o, ògo yín ti dé o, mo rí ó ti dé, ẹ má jẹ́ káwọn èèyàn bàjẹ́. Mo ní thank you, sir. Mo ní and I would like to talk to you on my show and let the world know. Then no problem. Mo ń ṣe program, mo kàn pé ní hello sir, Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ ní àbábá o, báyìí báyìí, ẹ kú iṣẹ́ tí Ìyá Ìbejì o, you are doing fine, you are doing well o, ẹ kú iṣẹ́ o, but ẹ máa retí criticism lórí social media o. Mo sọ̀rọ̀ yẹn lénìí, ìjọ kẹta ni wàhálà ìbẹ̀rẹ̀. Mo ní but ẹ má dá wọn lóhùn o, bọ̀ mo rí gbogbo yẹn ti búyọ. Kò tó bí 4 days, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú máa yìí. Mo rí pé máa yìí ò dáhùn, ó ń wò wọ́n. Láti bẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe. Ẹ jọ, kí nìyẹn fi affect ayé tèmi? Ṣé ẹnìkan lè yanjú gbogbo ìṣòro táwọn èèyàn ní láyé ni?
Kò ṣeé ṣe.
Nígbà tètò ìmọ̀ àkọ́kọ́ blow, ìyá kan mo pàdé, ìyá Saheed onírọ́bà, tó ní pé tóun bá rẹ́ni tó fóun 500, òun afárá múlẹ̀. Èmi ṣe àwọn èèyàn ń lọ bẹ̀. Presenter kan wá fẹ́ lọ fún ìyá yẹn kan lọ́jọ́ yẹn, ó wá ń pè mí pé òun ò fẹ́ kó dàbí pé òun lọ lẹ́yìn. Mo ní à, kí ni tèmi? Ẹ fẹ́ lọ help èèyàn. Tèrò bá pọ̀ tó ń ṣiṣẹ́ kan, ó fi ń jẹ́ kó dùn ní, torí ẹnìkan ò lè dá ṣe.
Ẹnìkan ò lè dá ṣe.
Ẹnìkan so pé ìkan kan, no, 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 ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tí èmi ń ṣe ó yàtọ̀.
Ọ̀dà èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. A dẹ̀ ń pe kinní kan, ẹ jẹ́ ń yá èdè òyìnbó yìí, wọ́n ń pe kinní kan ní mentality. Ìyẹn pé ohun tí ẹnìkan bá gbé sórí. Kí ló dé tí mentality tí yín wá gbabẹ̀ yẹn tí ò gba ọ̀nà ibòmíì? Torí a rí àwọn èèyàn míì tó jẹ́ pé nídìí iṣẹ́ tiwọn náà tí wọ́n láàmìlà, kódà àwọn ìlú mọ̀ọ́ká kan wà. Mi ì ní sọ irú iṣẹ́ tó jẹ́, ṣùgbọ́n tí bá ti ń sọ, ó ti máa máa yé gbogbo wa. Tó jẹ́ wípé tí kékeré kan bá ṣẹlẹ̀ báyìí tó fẹ́ máa dàbí wọ́n máa ríra wọn bí rival. Kí ló dé tí tiyín ò rí bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, ẹni tó bá ti ní òye Ọlọ́run nínú nǹkan tó ń ṣe, ìrònú ẹ̀ máa ń yàtọ̀. Torí kò sí ẹni tó ní nǹkan kan bí kì í ṣe pé Ọlọ́run bá fún. Sórí tọ́lọ́run bá ti wá fún nǹkan yẹn, bí ìwọ ṣe ń ronú nǹkan kan lọ́pọ̀ èèyàn ń rò. Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe ronú kankan yẹn lọ́pọ̀
Ẹlòmíì ń ro, èmi ló máa fi rẹ́lòmíì tó ṣe nǹkan kan láàrin kan ilé ìwọ̀n mi ṣe o. So tó bá ti nínú ìrònú yẹn, èmi ò ń ronú pé ẹnìkan, no, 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 no. Mo lè ṣe program fún yàn gan kẹ́nìkan tún rí. Ok, ọmọbìnrin tí mò ń sọ yẹn pé mo rí ní ọjà, mo gbé sórí page mi, bóbìnrin kan ṣe pè mí láti Canada nìyẹn. Àǹtí yẹn náà ń ṣe program, èmi ò mẹ́ni yẹn rí. Wọ́n kàn pè mí, àwọn rí nǹkan báyìí báyìí o, ṣáwọn lè ṣe, wọ́n láwọn fẹ́ rán mi sí. Mo ní ẹ má rán mi sí, ẹ jẹ́ n fún yín nọ́mbà kẹ́ pè fúnra ara yín. So mentality tèmi, ohun tó kàn ṣẹ́rí, tí mọ́ ìgbà tọ́lọ́run ti fún ẹ ní òye àtọpọlọ, tó dẹ̀ mọ̀ pé ohun tó carry ó kọjá yẹ̀dẹ̀yẹ̀dẹ̀, o ní láti
Ní láti sáré.
Ẹ mọ̀ pé size irin yàtọ̀ síra wọn. Size irin yàtọ̀ síra wọn.
Irin sì wo ju irin.
Ó ń wo ojúra wọn lọ. Irin ni méjèèjì, but ìyàtọ̀ wà níbẹ̀.
Torí ẹlòmíì báyìí wọ́n á má lè máa rò pé ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣé n tẹ́ ń gbìyànjú wá ni wípé ẹnìkan wo jẹ nìkan?
Bí ayé ṣe wà nìyẹn. Ẹnì kan máa jù kan lọ. Ah, ìkan jù kan lọ.
Ọ̀dà.
Ìkan jù kan lọ.
Irú àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n máa ń sábà ní lọ́kàn pé à eléyìí, Rival mi ni, tọ̀hún rival mi ni, pàápàá lọ́pọ̀ ìgbà nínú iṣẹ́ tí wọ́n gbé dání tàbí nínú mọ̀lẹ́bí tàbí nínú ilé. Ẹ jọ̀ọ́, kí làmọ̀ràn tí ẹ lè fún ẹni bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, nígbà míì, afúnyàn lámọ̀ràn ò dàbí kéèyàn ṣiṣẹ́ lórí àmọ̀ràn kan fún. Ìwọ ni kó jókòó kó ronú ẹ̀ pé tó bá lóun bá àwọn kan ṣe rival, Àyìnlá Ọmọwúrà ó bá Fatai Olówónyọ̀ ṣe rival, àwọn méjèèjì dà?
Àwọn méjèèjì dà.
Tó bá jẹ́ tó ní òye, kò sí lọ́dọ̀ tèmi o, tí n bá ní má ṣe mọ́ yẹn, wàá ṣe. So continue pẹ̀lú ẹ̀jẹ̀ ẹ̀, but èmi á rò ẹ́ pé kó o fún ẹ̀jẹ̀ burúkú kò lára ẹ̀ kí wọ́n fúnra ẹ lè ní peace of mind.
Ó lè ní fọkànbalẹ̀.
Òun nìyẹn.
Ọ̀dà Katsina Sugar, Katsina Sugar lọ́tún, Katsina Sugar lósì, òkìkí kàn án pọ̀. Kò sẹ́ni tí ó lóun ò mọ Katsina Sugar.
Ọlọ́run.
Ọ̀dà, ọgbọ́n wo lẹ̀ ń ta sí tó fi jẹ́ pé gbogbo ìgbà ẹ tún máa mú nǹkan ọ̀tun ọ̀tun jáde fáwọn èèyàn, tínú àwọn èèyàn sì lò pé, ah, a tún fẹ́ lè tẹ̀ tún mú wáyé o?
Ẹ kò sọgbọ́n téèyàn ń dá sí náà bí ó ṣe pé àwọn téèyàn ń bá rìn matter.
Àwọn tí èèyàn bá rìn.
Wọ́n matter àti àwọn téèyàn ń gbọ́. Sórí nǹkan tó o ní láti sọ̀rọ̀ ara ẹ fún mi, tí n bá rí ẹ within 3 hours, tèmi àti ẹ bá jókòó tá a bá ń sọ̀rọ̀, o ní láti sọ púpọ̀ fún mi nípa ẹ̀, màá mọ̀ ẹ́ díẹ̀. Ṣe rí, tó bá ti rìn mọ́ àwọn tó ní òye àti làákàyè, ìwọ náà ní làákàyè. Ṣe rí ẹni tó kọ́ mi iṣẹ́ yìí, Yẹmí Ṣòǹdé, Jìgbọ́n Àkàlà.
Mo ti wo àwòrán wọn náà ní ọ́fíìsì yìí mo ṣe wọlé.
Ó gbọ́dọ̀ wà ńbẹ̀, ó gbọ́dọ̀ wà ńbẹ̀, torí gbogbo ìgbà tèmi náà bá ń wojú yẹn ni mo ní Ọlọ́run ó ṣe tó fún mi nírú ọ̀gá yìí. Ara celebration tí mò ń sọ yìí, ó yẹ kó jẹ́ àwọn olórí orílẹ̀-èdè nìkan lè máa máa gbé sọ́fíìsì yín náà. Àwọn kan náà wà tán ní part láyé yín.
Nípa láyé.
Ẹ̀ náà. So ọ̀gá tó kọ́ mi iṣẹ́ wà creative. Gbàgbé ẹ ló sà, ẹ lọ ṣe research yín dáadáa. Nínú gbogbo Yorùbá broadcaster ní Nàìjíríà, kò sẹ́ni tó dàbí Yẹmí Ṣòǹdé.
Yẹmí Ṣòǹdé.
Ẹ lọ ṣe research yín, ẹ lọ ṣe. Gbogbo ẹnu mo fi ń sọ.
Àbí torí pé wọ́n jọ̀gá yín lẹ́sìn sọ bẹ́ẹ̀?
Kò ń ṣe tọ́lọ́, ẹ lọ gbé síra wọn. Number one, ṣe rí Yẹmí Ṣòǹdé òun ṣe tó ń pariwo ni, irú wa la kàn máa ń bá wọn pariwo. Nínú àwọn tí Ọlọ́run kẹ́ndì ṣe yìí tó jẹ́ pé ó yàtọ̀ gan-an tẹ́ ẹ̀ lè fi wẹ́nikẹ́ni, mi ì tí ì rẹ́ lẹ́nu Yẹmí Ṣòǹdé, kò sí, mi ì tí ì rí. Yẹmí Ṣòǹdé ti ń lo mọ́tò tuntun, it's over 15 years.
Ọdún 15 sẹ́yìn.
15. Tẹ bá rẹ́ lòmíì tó ń lò, bóyá iléeṣẹ́ kan ló ti ń ṣiṣẹ́ tó ń gbé fún òun ò gbọ́. Ọ̀gá ó yàtọ̀, tẹ bá ń gbọ́ jìgàn, Ọlọ́run rẹ̀ ló ṣe bẹ́ẹ̀. So ọ̀gá tèmi nìyẹn tèmi wo pàṣẹ. Bàbá mi kan tún wà, Prophet Abiodun Akànní, olùṣọ́ ni wọ́n ní Celestial Church of Christ, Ìbẹ̀rù Olúwa nípínlẹ̀ Ọ̀ṣọ́gbọ́n. Àwọn yẹn òye pọ̀.
Òye pọ̀.
Tí n bá jókòó tí mo wákàtí 4, tí n bá kú òun bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí mú nǹkan kan jáde. Wòlíì kan wá wà tí ìwọ náà mọ̀, wòlíì tó sọ fún wa pé tí ìjì bá ń jà, àgbọn máa ń tẹríba, pọ́sàn máa ń ṣe wùrùwùrù, Genesis Global. Àwọn mentor mi nìyẹn. Tó bá ti ní mentor gidi nílànà iṣẹ́ tó gbé dání, o ò ní problem.
Mo ti ẹ̀ ń wo fídíò kan jọ kan tí wọ́n ti ń sọ wípé nínú church ìjọ náà, wọ́n ní ah, táwọn bá fi odidi ọjọ́ kan nínú ìjọ ilé ìjọsìn yẹn, nínú ìsìn tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́ yẹn, tí wọ́n bá fi celebrate yín pé kò pọ̀ jù. Mo wo àwọn fídíò yẹn, wọ́n ròyìn, wọ́n tọ́ka sí pé kéèyàn dúró ti ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ara creativity tá à ń sọ náà nìyẹn. Ìgbà tí wọ́n ní ìpèníjà tí gbogbo ayé ń bú wọn pé wọ́n wà láginjù, ìyẹn ní prison. Now èèyàn wà ní prison, èmi ń ronú pé ká celebrate ẹ̀. Ṣe ni pé ronú yẹn náà normally ó rí bákan. Gbogbo èèyàn ń búyàn, ee, kíní kan ní o, tọ́hún ní o. Now èmi wá ń sọ pé ẹ jẹ́ ká ṣe nǹkan kan fẹ́ nìyẹn tí ò sí nílé. A dẹ̀ ṣe birthday yẹn fún wọn gbà yẹn, it's over 10 million. Ẹnìkan wá fún wọn ní mọ́tò 60 million. Ẹ gbọ́dọ̀ yìí o, èèyàn wà nínú ibì kan táyé bíi aginjù, tẹ́mi dẹ̀ mọ̀ pé ibi tẹ́ni yìí lọ yìí, wọ́n fẹ́ fi mú nǹkan àtẹ̀kọ́ tó pọ̀ já. Ẹ mọ̀ iye èèyàn tí Genesis Global help ńgbà tó wà mẹ́rin ṣá. And that's over 2 years now. So what are we now talking about? You have to be different. If you are not different, you are not needed. You just have to be different.
Gbọ́dọ̀ yàtọ̀ gédégbé.
You must just have to. O gbọ́dọ̀ máa ronú tuntun. Wàá ṣe nǹkan tó yàtọ̀. Wàá ṣáà, èmi like, I love being creative.
Pẹ̀lú gbogbo àwọn àlàyé tí ẹ ti ń ṣe látàárọ̀ àti àwọn ìbéèrè tèmi náà ń tàkòtò ẹ̀ sí yín, tí mi bá béèrè béèrè yìí kò ní pé tó. Ẹ ti sọ̀rọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn kan báyìí ní àwòkọ́ṣe lọ̀gá yín níbi iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ó ti tó ọdún mélòó gan báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
Well, ó ti ṣe rí ìgbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé, ó ti pé 20 years tí Gbẹ́ngà Adébóyè kú. Mo rántí pé nígbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé, mi ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò. Mo kàn ń tẹ̀lé rọ̀ Gbẹ́ngà Adébóyè, Bọ̀dá Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, mò ń polówó lórí ètò wọn ni. Bọ̀ kí Bọ̀dá Tọ́ba Ọ̀pálẹ̀yẹ tó kú, mo ti ń sọ̀rọ̀ lórí rédíò. In fact, Bọ̀dá Tọ́ba gan fún mi l'advert Continental Suit tó dé gbà pé kí n máa bá wọn lò lórí program. Now, mo rántí pé nígbà tí a máa ṣe one year anniversary Gbẹ́ngà Adébóyè, mo ti ń sọ̀rọ̀ lórí rédíò torí mo dá ṣe program fún wọn lọ́jọ́ yẹn. So tá a bá ní ká wò ó sìn, ẹ jẹ́ ká sọ pé Katsina ti bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò láti bí 19 years.
19 years.
Bẹ́ẹ̀.
Kí ló sún yín débẹ̀ gan-an?
Ah, iṣẹ́ Ẹ orí náà ni Bọ̀dá Tọ́ba ló inspire mi.
Ṣe ẹ̀kọ́ máa ń ní nǹkan tó máa ń sún ẹlòmíì?
Mo máa ń gbọ́ program wọn, Òbí Afáwà tó máa ń sọ̀rọ̀. So wọ́n yẹn ń ṣe yẹn ló wá interest mi, wọ́n á lọ, ah, mo dẹ̀ like man yìí o. Man kan wá ń jẹ́ Razak Ọ̀yádìran Ìtúbàrókà. Àwọn máa ń rajà lọ́wọ́ mi nígbà yẹn, wọ́n ń ṣiṣẹ́ sports club. So àwọn ló wá mú mi lọ́dọ̀ Bọ̀dá Tọ́ba, wọ́n bá mi ṣ advert. So wọ́n yẹn bá mi ṣ advert yẹn, mo kàn jókòó sí wọn, ẹni tí mo ti like tẹ́lẹ̀. Mo ń jókòó tí wọn, mo ń jókòó tí wọn, mo kàn wọ́n bọ́ yẹn ń ṣe.
Advert fún kíni?
Mo ń nílé, mo ń ta rédíò, rédíò ni mo ń tà tẹ́lẹ̀.
Rédíò lẹ́
Mo ń ta rédíò ń Ṣàpọ̀n. Ìgbà tí mo ṣe tán school, mo ń ta rédíò, mo ṣí ṣọ́ọ̀bù rédíò. Katsina tó ń ta rédíò tó wá ń sọ̀rọ̀ nínú rédíò.
Hey.
So bọ́n yẹn bẹ́ẹ̀ mi ṣe advert yẹn, mo ṣáà ń like nǹkan tó ń ṣe. So èmi ò lè sọ fún wọn pé mo fẹ́ kọ́ṣẹ́. Mo wá lọ bá ọmọ tó ń train, Yẹmí Ṣòǹdé. Ṣé mo bí ẹ ti get idea yẹn? Mo ti ń bá bàbá ṣe. Mo á lọ bá ọmọ tó train mi jẹ́ kọ́ṣẹ́. Mi ò lè jìnnà sí bàbá náà. So ẹ ti ń rí style yẹn. So mo yẹ, but the street, ó wá bẹ̀rẹ̀ bí 3 years. But kó tó bẹ̀rẹ̀ bí 3 years náà, kí n tó gbàgbé, ṣé nípa ń ṣe radio presentation on stage, èmi ni the first presenter tó kọ́kọ́ ṣe ní Nàìjíríà. Yeah. Gbogbo ohun tẹ́ ń ṣe níbi 15 years, 12, 13 years ago lèmi ti ń ṣe.
Ẹ ti ṣe é.
Yeah, then. But kò sí Facebook tá a máa sọ gbé sí. So Facebook wà, but àwọn èèyàn tí máa lò ó nígbà yẹn. So èmi máa kó àwọn èèyàn sínú hall, wọ́n máa jókòó, màá gbé gbogbo irinṣẹ́ síta, màá máa sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ ní rédíò. Náà gbogbo ìgbà yẹn àwọn èèyàn ń bú mi pé ó fẹ́ tàṣírí rédíò, pé nǹkan tó ń ṣe yàwó ní rédíò. Gbogbo àwọn tó ń bú mi yẹn sìn, tí gbogbo wọn bá ń ṣe program ní rédíò sí wọn, ẹ tún lè wò wá lórí ẹ̀yọ ayélujára wa. Náà nǹkan tó ń bú mi fún tèmi ti ṣe bí 13 years ẹ̀. Ṣé òun kọ́ làwọn ṣe ń ṣe yìí? Ṣé ti get ẹ̀? Mò ń pè ní An Evening with Katsina and Friends. The version of radio. Débi pé tá a bá wà níbí, táwọn èèyàn bá jókòó báyìí, ẹni tí ò rí tó ń wo speaker ní à station wo lẹ̀ ń gbọ́ yìí?
Station wo lẹ̀ ń gbọ́?
Now, vision yẹn lèmi ti ní tèmi náà ń ṣe tí mò ń ṣe. So ìgbà tí COVID-19 bẹ̀rẹ̀, mo máa bẹ́ẹ̀ àná, mo tún lè expand ẹ̀ náà ni mo ṣe wá ń lọ ṣe street. In fact, orúkọ Street Voices with Katsina gan, Yẹmí Ṣòǹdé ló fún lórúkọ yẹn. Torí COVID-19 kìíní ni mo pè nígbà yẹn, report of COVID-19, pandemic report in our state. Òun ni mo ń ṣe. Ẹ mọ̀ wá ní àti dé sádùúgbò yìí o, ẹ mọ̀ pé kẹ́ máa bomú yín, kí ló jẹ́ COVID, bíi pé mo sensitize àwọn èèyàn. Ìgbà tí yẹn wá tán, ẹ mi máa wò pé àjẹ́ mi kí ni yóò gbọ́dọ̀ tán, let me bring something from it. Ni mo ṣe pè ní street, Yẹmí Ṣòǹdé wá ní òkè máa pè ní Street Voices with Katsina.
Ẹ wò ó, ah, ó dáa, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti mú àwọn àlàyé ọ̀rọ̀ yín dójú ẹ̀. Ó dáa, ẹ bá wa sọ fáwọn èèyàn, ọdún kì í ṣe àìmọ̀ fún lóko, ṣùgbọ́n báwo ni àwọn ẹlòmíì náà ṣe wò pé ó dáa, mo sì fẹ́ kàn sí yín lójú òpó ayélujára yín, báwo làwọn ṣe lè débẹ̀, ojú òpó ayélujára wo lẹ wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣé gan sir. Lára ìdojúkọ tí mo tún dojúkọ nígbà tí mo bẹ̀rẹ̀ Street Voices, òun ló ṣẹlẹ̀ ní May last year, nígbà tí wọ́n hack account mi. Account yẹn ti ní over èèyàn 200,000.
200,000.
Yeah. Wọ́n kàn hack ẹ̀ ní. Àbúrò mi kan ṣe get ẹ̀. Ṣé ẹgbọ́n ìwà hack yẹn, meanwhile, kó tó hack account mi máa ń sọ̀rọ̀ kan pé mi ò wojú èèyàn àfojú Ọlọ́run. Pé Ọlọ́run ṣe rí ó dáa kí wọ́n ní confidence nínú Ọlọ́run gan. Pé mi ò ń wojú èèyàn àfojú Ọlọ́run. Kán tó hack account mi yẹn, ìjọ́ kan wà tí nǹkan kan ṣẹlẹ̀ tí mo ní, ṣé mo pé mo lè shut kíní down, èmi ò mọ bí kíní yẹn ṣe lágbára tó, tí màá dẹ̀ tún ṣí mi. Èmi ti sọ. So ìgbà tó hack account yẹn, Èmi over 200,000, a ṣẹ̀ wá ṣí mi. Ṣé nígbà tá a wá ṣí mi yẹn, àwa rérò.
Ẹ wá rérò.
Tí n bá ṣe program tẹ́lẹ̀ yan, the least tó ń wò mí, èèyàn 300. Tí ó bá ń ṣe nǹkan burúkú o, nǹkan burúkú èèyàn 1,000 máa wà níbẹ̀ o. Bí gbégbó ràn, èmi ò ṣe gbogbo yẹn, wọ́n ń búyàn, ń ṣépè fún yàn. But normally tí n bá ṣe program, èèyàn 300. Nígbà tó wọ́n hack account mi yẹn, tí n bá ṣe program, èèyàn six ló wá ń wò mí.
Six.
Bẹ́ẹ̀ni.
Ẹyọ mẹ́fà.
Bẹ́ẹ̀ni. Ìgbà míì four, seven. Bó ṣe nígbà tí èèyàn six, seven wò mí yẹn, kíní kan ló sọ sí mi lọ́kàn. Ó ní bí èrò bá wò ẹ́, ṣọ́lọ́run ò wò ẹ́ ni? Èèyàn six, seven, tó bá pọ̀ jù ní 10. Bó ṣe wá rí ohun tó ṣẹlẹ̀ rèé o. Bó ṣe jẹ́ èèyàn 10 ló ń wò mí yẹn, ohun tí Ọlọ́run ń ṣe nígbà tí èèyàn 300, 500 ń wò mí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Kò yàtọ̀. Bá a ṣe ń náwó nígbà tí èrò ń wò mí, bá a ṣe ń ṣe party nígbà tí èrò ń wò mí yẹn, bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe títí dé ní. Nígbà tá a léèyàn over 200,000, tó wá di pé a léèyàn 2,000. Tá a bá ṣe program, téèyàn tó máa wò láàárín 2 days tó máa jẹ́ bí 125, téèyàn 40,000 tí ń wò tẹ́lẹ̀. But ohun tó Ọlọ́run ń ṣe nígbà téèyàn yẹn ń wò, térò ń wò yẹn náà ló ń ṣe, torí kò sinmi orí ẹ̀. Kò sinmi o. Ni mo ṣe ń sọ pé ṣé orí yàtọ̀ wà láàárín èrò àti èèyàn.
Èrò àti èèyàn.
Dó nínú èrò láti máa méèyàn. Ṣùgbọ́n sórí tó bá lérò náà tó bá wá lọ́lọ́run kò tún dáa.
Kò tún dáa.
Ẹni tó yẹ kéèyàn kọ́kọ́ ní jù láyé in whatever you are doing ní Ọlọ́run. Torí mo máa ń sọ̀rọ̀ kan, mo ní kí àárín èmi àtọlọ́run kó má dàrú. Torí àárín èmi àtọlọ́run ò dàrú nígbà tí péjì yìí tí wọ́n hack ẹ̀, oore tọ́lọ́run ṣe kò sinmi, ó tún pọ̀ sí. In fact, bíi 2 months lẹ́yìn tó hack ẹ̀ ni a tún ra màálù lọ fún bàbá kan. Màálù over 300,000 ta kówó lọ fún. Lẹ́yìn yẹn, so many things, mo pàdé arọ kan fún 100,000. Ṣé wá rí party tá a wá ṣe, end of the year party tá a wá ṣe nígbà tí ò sérò, ó wá dùn jù yìí tá à ń ṣe nígbà tí sórí yẹn ò yàtọ̀. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ page tá à ń lò is Kasnati Sugar. Ṣùgbọ́n gbà tán ti wá hack ẹ̀ ńsìn yìí, tá à ń lò sí is Kasnati Sugar 1. One ló kàn máa wà wájú ẹ̀.
Kasnati Sugar
1, yeah. Lórí Facebook.
Lórí Facebook.
Àti TikTok àti Instagram.
Àti Instagram.
Bẹ́ẹ̀.
Kasnati Sugar 1. Ó dà, ẹ ṣeun. Ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i fáwọn èèyàn kẹ̀sì tó kí wọn.
Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí káàkiri àgbáyé. Lágbára Ọlọ́run, ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Bí òwúrọ̀ yín bá dára, bí ọ̀sán bá sàn yín sí owó, sí ọmọ, sí àlàáfíà, ìrọ̀lẹ́ ní àtúbọ̀tán ti bẹ̀rẹ̀, kí alẹ́ yín kó san yín ju òwúrọ̀ yín lọ.
Àmín.
Ogun tó ń bá ní dọjọ́ ogbó, ogun tó ń gbéyàn wọnú kòtò, ohun tó ń mú kán gbéyàn wá sórí social media wá tọrọ owó fún kò ní jẹ́ ti yín o.
Àmín.
Ẹ ṣé gan, ẹ máa bá wo page yìí, kẹ́ ẹ dẹ̀ máa bá share pẹ̀lú àwọn èèyàn.
Ẹ Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan, àdúpẹ́.
Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Láti tún mọ irú ẹ̀ míì tá a tún máa gbé wá fún yín, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín yẹn. Ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ̀ wípé a tún ti gbé wá lóní Bembeyeke.
Kó tún lè máa tẹ̀síwájú sí i, ẹ̀yin náà ẹ bá mi lọ sórí Facebook. Ẹ mọ̀ pé gbogbo wa ò lè dúró síbì kan náà. Báwọn bá ń mú tiwọn lórí YouTube, àwa náà ń bọ̀ ńbẹ̀. But ẹ̀yin náà ẹ bá mi tẹ Kasnati Sugar 1 lórí Facebook. New page tá à ń lò nìyẹn o. Ẹ jọ̀ọ́ bá a ṣe bẹ́ẹ̀ kẹ́ lè share pẹ̀lú àwọn èèyàn. Tí ní tòótọ́, olóhùn agbérin tó ń fa gbogbo etí mọ́ra ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Kasnati onígòjé ìgbádùn tẹ́nìkan kì í gbọ́ kó má tàdíréke.
Àkíkà.
Ṣúgà iyọ̀.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and And safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.